Àgbákò ńlá mọ̀ ti tún bẹ́ sílẹ̀ báyìí. Àwọn agbébọn wọ́n mọ̀ ti tún kọlu ìjọ ECWA kan ní Kwara, wọ́n jí èèyàn 8 gbé lọ o. Àwọn agbésùmọ̀mí wọ́n ya wọ ìlú Òmùgọ̀ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ìpínlẹ̀ Kwara, wọ́n sì jí èèyàn 8 gbé lọ ní ilé ìjọsìn kan. Ìṣẹ̀lẹ̀ náà wáyé lọ́jọ́ Àìkú, ọjọ́ 22 oṣù kẹta ọdún 2026 ní ilé ìjọsìn ECWA tó wà nílùú náà o, ní nǹkan bíi aago 10 òwúrọ̀. Gẹ́gẹ́ bí ó sojú mi kòró, Ọ̀gbẹ́ni Afọláyan Báyọ̀ ṣe ṣàlàyé, ilé ìjọsìn ECWA ìlú náà làwọn ti ń gbọ́ pé tí ìbọn ń ró lákọlákọ. Ó ṣàlàyé pé òun ti dé ilé ìjọsìn lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ o, torí òun wá omi tí òun yóò fi wẹ̀ lásìkò náà, ṣé kọ́lọ́mọjà ṣàgbákò ni. Ó tẹ̀síwájú pé èèyàn 8 òun ni wọ́n mọ̀ jí gbé, ṣùgbọ́n wọ́n fi àwọn 3 kalẹ̀ o nínú wọn. Ẹni àkọ́kọ́ tí wọ́n fi kalẹ̀ ní ìyá àgbàlagbà tí kò lè rìn dáadáa àti ọmọ kékeré kan tí ariwo rẹ̀ pọ̀ nígbà tó ń sunkún, tí obìnrin kan sì bọ́ lọ́wọ́ wọn nígbà tí wọ́n ń lọ lójú ọ̀nà. Pẹ̀lú àlàyé pé àwọn 5 ló kù lọ́dọ̀ àwọn agbésùmọ̀mí náà báyìí o tí wọ́n jí gbé. Nínú ọ̀rọ̀ rẹ̀, kọmíṣánná fẹ́tọ̀ ìròyìn àti ìbánisọ̀rọ̀ nípínlẹ̀ Kwara, arábìnrin Bọ́lá Olúkojú sọ pé àwọn 5 òun ni wọ́n jí gbé báyìí. Àtẹ̀jáde kan tí kọmíṣánná fi síta lórúkọ ìjọba ìpínlẹ̀ Kwara kan sára sáwọn ọlọ́dẹ o, ikọ̀ fìjìláńtẹ́, ẹ̀ṣọ́ aṣọ́gbó àti àwọn elétò ààbò tó kù fún ìfarajìn wọn. Ìjọba ìpínlẹ̀ Kwara ké sí àwọn elétò ààbò náà láti dóòlà gbogbo àwọn tí wọ́n jí gbé náà padà o láì farapa. Ìjọba ìpínlẹ̀ Kwara wọ́n bu ẹnu àtẹ́ lu irú ìkọlù báyìí, pàápàá jùlọ sáwọn ilé ìjọsìn tí wọ́n ti ń sin ẹlẹ́dàá wọn, pẹ̀lú àrọwà sí àwọn elétò ààbò láti jọ ṣiṣẹ́ papọ̀ o gbógun ti àwọn agbésùmọ̀mí náà. Ìjọba ìpínlẹ̀ Kwara ní àwọn farajìn láti dáàbò bo aráàlú o. Kí wàá ní ohun tó ti ṣẹlẹ̀ ṣáájú ìṣẹ̀lẹ̀ yìí? Ìlú Òmùgọ̀ lẹ́kùn Òrò Àgọ́ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ìpínlẹ̀ Kwara fojú winá àkọlù àwọn agbébọn jàgídí o. Láìpẹ́ yìí ni wọ́n sì ṣekú pa ọkùnrin kan tí wọ́n ń pè ní Ajíṣe Ayọ̀, tí wọ́n sì jí ìyàwó àti àwọn ọmọ rẹ̀ gbé lọ o. Bákan náà wọ́n tún jí èèyàn 4 gbé nínú oko kaṣú tí wọ́n ti ń lọ ṣiṣẹ́. Ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara ó jẹ́ ọ̀kan lára àwọn ìjọba ìbílẹ̀ tó ń kojú ìkọlù àwọn agbésùnmọ̀mí tó ní agbára. Inú fàyàfù làwọn ẹ̀yìn agbègbè náà wà báyìí o, látàrí ìbẹ̀rù àwọn agbébọnjà eléyìí tí ó ń kọlù wọ́n lóòrèkóòrè. Ìgbésẹ̀ wo wà ní ìjọba ń gbé lórí àwọn ìṣẹ̀lẹ̀ yìí? Lóṣù kínní ọdún yìí níjọba ìpínlẹ̀ Kwara pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ìjọba àpapọ̀ kó àwọn ọmọ ogun lọ agbègbè Òrò Àgọ́. Àwọn ọmọ ogun náà ṣiṣẹ́ lágbègbè náà fún nǹkan bíi ọ̀sẹ̀ 2 tí wọ́n sì kó gbogbo àwọn Fúlàní tí wọ́n ṣiṣẹ́ lágbègbè náà kúrò. Bẹ́ẹ̀ wọ́n ju ọ̀pọ̀ àdó olóró sí ibùba àwọn agbésùmọ̀mí náà. Àwọn Fúlàní pọ̀ lágbègbè náà tí wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀ táwọn míín sì ń daran jẹ o. Kí wàá ní ọlọ́pàá ìpínlẹ̀ Kwara sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí? Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara wọ́n ti fìdí ìkọlù sí ilé ìjọsìn ECWA Òmùgọ̀ ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ìpínlẹ̀ Kwara múlẹ̀. Àtẹ̀jáde agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Èjìrẹ́ Adéyẹmí Tóun, sọ pé nǹkan bí aago 10 òwúrọ̀ àná ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ o. Ó fi kún un pé wọ́n ti dóòlà ẹ̀mí àwọn 3 nínú àwọn 8 tí wọ́n jí gbé báyìí o. 5 òun náà ló kù lọ́wọ́ àwọn ajínigbé. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká o, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.